Ilé ìwò lẹ ṣe ṣàlàáfíà lẹ wà, ṣe dáadáa la bá yín. Gist tèní, wọ́n ní kábíyèsí change gbogbo interior living room Queen Naomi o. Wọ́n ní it was so beautiful and so lovely. Ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel Mashola Gist TV, mo kí yín káàbọ̀ sí orí channel tèní. Ṣé àlàáfíà ni ẹ wà? Ṣé dáadáa ni mo bá yín? Èmi ọmọ yín Mashola, mo dúpẹ́ fún àdúrótì yín lórí channel mi. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Ní agbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Gist tèní òun ní wípé kábíyèsí wọ́n ní wọ́n change gbogbo entire living room interior Queen Naomi o. Mọ́ curtain, mọ́ living chair wọn, gbogbo àwọn furnitures, gbogbo ẹ̀ ni wọ́n change. Orúkọ mi ni Mashola, mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist. Mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa politics àti gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe so that tí n bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè lọ́lá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Gist tèní òun ni a ti gbọ́ yẹn. Ah! Inú mi dùn gan fún nǹkan rere èyí tí kábíyèsí gbé ṣe ní fún Queen Naomi yìí. Nítorí wípé wọ́n ní ìyàwó àtàtà, ìyàwó ìdùnnú òun ni Queen Naomi. Wọ́n ní ìgbà tí kábíyèsí lọ sí ilé Queen Naomi ni wọ́n rí curtain. Wọ́n ní wọ́n rí curtain èyí tó jẹ́ pé Queen Naomi like colour yẹn. Wọ́n ní torí ẹ̀, wọ́n ní kábíyèsí fi order ẹ̀ láti fi sí inú living room wọn. Wọ́n ní even gan frame tí wọ́n fi sí inú living room wọn, wọ́n ní 24 karat gold ni. Yàtọ̀ sí èyí tí kábíyèsí fi sí entire palace. Wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní ó rẹwà, wọ́n ló da. Wọ́n nínú Naomi, wọ́n ní wọ́n salute kábíyèsí nígbà tí wọ́n gbọ́ gbogbo nǹkan tí wọ́n ṣe with the help of Dr. Elizabeth ni o. Ẹ mọ̀ pé Dr. Elizabeth every time ló máa ń ṣe gudugudu méje yàyà mẹ́fà láti ṣe gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe láti fi welcome Queen Naomi back to the palace. Ẹ̀yin èèyàn lé, inú mi dùn sí update. Wọ́n ní tẹ́ bá rí 18 karat, 24 karat gold frame yìí, wọ́n ní ẹ máa rí i pé Queen Naomi jókòó síbẹ̀ ní live. Wọ́n ní ẹ mọ̀ pé àwọn painting artwork yẹn ni. Wọ́n ní it was so beautiful. Wípé ẹni tó ṣe painting yẹn pé ó ṣe tó jẹ́ pé ẹ máa rí i pé Queen Naomi jókòó síbẹ̀ ni. Wípé àwọn gangan náà wà nínú ẹ̀ tó kàn jẹ́ pé kán máa mí lókù. It was natural framework. Ah, ẹ̀yin èèyàn lé, kábíyèsí ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Wọ́n ní gbogbo inú living room yẹn, wọ́n náà paint ẹ̀ ní white ni. Wípé it was so beautiful. Wípé in fact, wípé ìgbà tí kábíyèsí gan parí ẹ̀ pé kábíyèsí ní wow. Wípé this is nice, this is lovely. Queen Naomi là ń sọ̀rọ̀ nípa wọn. She deserve to be celebrated. She deserve good things because èèyàn àtàtà arẹwà obìnrin ni Queen Naomi and God-fearing woman. Ẹni tí Ọlọ́run, tínú Ọlọ́run dùn sí ni wọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí ò fi ọ̀rọ̀ Queen Naomi ṣeré, ẹ̀yin èèyàn lé. Kábíyèsí ò fọ̀rọ̀ wọn ṣeré o. Wọ́n ní bathroom Queen Naomi náà, wọ́n ní royal blue àti lilac ni wọ́n fi decorate, especially colour tí Queen Naomi like ni wọ́n lò. Wọ́n ní so wọ́n ní wọ́n ṣe gbogbo ẹ̀ bí wọ́n ṣe fẹ́. Everything was nice. Wọ́n náà change the whole thing ni. Ẹ̀yin èèyàn lé, ó dáa kí èèyàn nífẹ̀ẹ́ èèyàn dáadáa dénúdénú. Kábíyèsí nífẹ̀ẹ́ Queen Naomi o. Ah! Wọ́n nífẹ̀ẹ́ wọn o. Àfi tí èèyàn bá fẹ́ parọ́ ló kù. Ẹ̀yin èèyàn lé, nǹkan tó máa ń yà mí lẹ́nu ni pé pẹ̀lú bí gbogbo àwọn olórí bó ṣe nífẹ̀ẹ́ kábíyèsí, tán láwọn nífẹ̀ẹ́ kábíyèsí, ẹ jẹ́ ká put ẹ̀ báyẹn, àwọn ni wọ́n láwọn nífẹ̀ẹ́ kábíyèsí. Ó ṣe wá jẹ́ èèyàn kan péré ni kábíyèsí wá nífẹ̀ẹ́? Mo máa ń wà surprise bí life ṣe rí. Gbogbo wọn, they are showing love, they are showing love, they are showing love. Ẹ wò ìgbà birthday kábíyèsí, Dr. Elizabeth ó ra Lexus àbí Mercedes fún wọn. Ashley Ṣáṣìlì ti ra nǹkan kan fún kábíyèsí. Olórí Tátúni Tèmítọ́pẹ́, ó ra chain fún kábíyèsí, gold. Wọ́n ní ago tí Mariam rà, kábíyèsí lòun ò fẹ́, pé àwọn ò ní gbà lọ́wọ́ ẹ̀, kó dá padà. So ẹ wo bí gbogbo wọn ṣe ń bọ́ ṣe ń bring gifts and all that. But ibi tí ìfẹ́ kábíyèsí wà, ọ̀dọ̀ Queen Naomi ni. Ọ̀dọ̀ Queen Naomi nífẹ̀ẹ́ wọn wà. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí ẹni tí kábíyèsí nífẹ̀ẹ́ nìyẹn. Ẹni tí kábíyèsí tó jẹ́ pé wọ́n máa ń ronú ẹ̀ nìyẹn 24 hours. The heart is full of love of Queen Naomi. Kò dẹ̀ ṣe é yọ. Kò sí nǹkan tá a lè ṣe sí. So ilé ayé yìí, it was very very funny pé pẹ̀lú gbogbo àwọn márààrún yẹn, ọ̀dọ̀ Queen Naomi ni ọkàn kábíyèsí wà o. Kábíyèsí ò fi ọ̀rọ̀ Queen Naomi ṣeré o. 24 hours náà ń ronú Queen Naomi. Wọ́n fẹ́ sùn. Ẹ mọ̀ pé wọ́n ti sọ́rí. Wọ́n ní bí kábíyèsí bá fẹ́ pe ẹlòmíì gan, wọ́n fi Queen Naomi pe ẹlòmíì nínú àwọn ìyàwó wọn. Níbi tí ìfẹ́ yẹn le dé. Ẹ̀yin èèyàn lé, gist tèmi tá a gbọ́ nìyẹn o. Ẹ̀yin èèyàn lé, ṣẹ dẹ̀ mọ̀ pé owó kọ́ ni ìfẹ́. Gbogbo nǹkan kọ́ láyé ní owó. Ẹ wo bí kábíyèsí ṣe lówó tí gbogbo àwọn olórí yìí, ìkọ̀ọ̀kan nínú wọn náà lówó. Ṣé kábíyèsí wà happy? Wọn ò wà happy. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ìgbà míì ẹ máa lówó, ìgbà míì ẹ ní wà happy. Ó lè jẹ́ pé ẹni tí ò ní owó rárá ló máa fún yín ní happiness. So bí life ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ kábíyèsí, ó máa ń kọ́, ọ̀rọ̀ wọn máa ń kọ́ mi lọ́gbọ́n, ó dẹ̀ máa ń kọ́ mi lẹ́kọ̀ọ́ wípé everything tó bá glitter kọ́ ni gold. Ẹ jẹ́ ká máa gbọ́ gist lọ. Bí Dr. Elizabeth ṣe ń support ní Tóbi ń support, ní olórí Tèmítọ́pẹ́ ń support láti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe ní palace láti fi welcome back Queen Naomi. Èmi, ẹ̀yin èèyàn lé, mi ò sọ fún yín pé Queen Naomi ń bọ̀ wá sí palace nísìnyí o. Torí wọ́n ti sọ fún wọn pé tí àwọn olórí yìí tí wọ́n bá move, àwọn ò ní wá. Orí ọwọ́ wọn náà sì wà o. Mo kàn fẹ́ kí ẹ mọ̀ ni. Ṣùgbọ́n kábíyèsí ti ń gbégbèsè láti clean gbogbo palace. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbogbo wọn náà, wọ́n náà ti ń pe agent tó máa bá wọn ra lé. So àti mọ̀ bí àwọn yẹn, bí ilé wọn ṣe máa yá sí. Ẹ̀yin èèyàn lé, mo ní kí n mú gist tèmi wá fún yín ní. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo yín o. Etí tẹ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like, ọwọ́ yẹn ò ní kan ìsàlẹ̀ àpò. Ní àṣẹ Ọlọ́run, òkè òkè lọ́lá yín á máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.